Nítorí ìyìn àtògo àpèrire Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, gbogbo ògo àti ìyìn mo dá padà sọ́dọ̀ rẹ fún ìrìn àjò ọ̀sẹ̀ tá a lò kọjá, èyí tó mú mi ṣe rere nínú rẹ̀, fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, èyí tó tún bẹ̀rẹ̀, tó tún tẹ̀síwájú pẹ̀lú mi, pàápàá jùlọ fún ìyẹn ọjọ́ 2 tó parí oṣù àti ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, èyí tí wọ́n ṣàṣepẹ́ nínú ayé mi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo gbé ọ̀gá, mo yìn ọ́, mo mọ̀ sọ wípé ṣé ìwọ olórúkọ àpèrire Jésù Kristi. Mo gbé ọ̀gá, mo yìn ọ́ lógo, ìwọ Ọlọ́run ìbẹ̀rẹ̀, òpin àti àrùn gbogbo kọ́ pátá. Àní mo sọ wípé ṣé o, ẹ̀mí mímọ́, ẹ̀mí àwọn òwúrè, àní fún ìṣiṣẹ́ ọlọ́kan nínú ayé mi, àní fún títóbi agbára nínú ayé mi ní gbogbo ìrìnàjò ọ̀sẹ̀ tó lọ. Ẹ̀yin lọ́ba tó mú mi rí, àní tẹ́ ṣe mí lógo. Ìyẹn ọjọ́ 2 tó parí oṣù, ìyẹn ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, ẹ̀yin náà tún ni o tẹ̀sùn jẹ́ agbára yín. Èyí ni ọjọ́ kẹta, èyí tí í ṣe ìyẹn ọjọ́ 3 tó parí, tó bẹ̀rẹ̀ oṣù. Ọlọ́run ayé, mo sọ pé ṣe èyí fún agbára àṣẹ àtúbà títóbi tẹ̀ sọ̀kalẹ̀ Jésù Kristi, fún gbogbo agbára ọ̀run àti ẹ̀tọ́ wà ní kàwé tó ti sọ̀kalẹ̀ ó láti súre fún ayé mi, láti súre fún ayé mi, láti bùkún ayé, láti gbẹ́ mi ró, láti sọ̀rọ̀ mi dájú pápá ẹnì kọ̀ọ̀kan wa, láti ṣàṣepẹ́ tó ga tó lògo jùlọ wa ní ọ̀tún ju tàtẹ̀yìn wa lọ. Àsọ̀rọ̀ pé ṣe mo sọ pé ògo ni forúkọ, ìyìn ni forúkọ, ògo ni forúkọ, ìyìn forúkọ rẹ fún ìjẹ́ agbára àti agbára tí wọ́n sọ̀kalẹ̀ nínú ìyẹn yìí tó pé wọ́n tún fi tóbi rẹ̀ kan ju bá àti lórí bá àsìkò sọ̀nà lọ. Ògo, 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 ìyìn ọlá àtọ́pẹ́ ní forúkọ rẹ tí àwọn ìyá àwọn orúkọ rẹ ga. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Luke orí 1, a kà ẹsẹ̀ 46 dé ẹsẹ̀ 50 rẹ̀. Luke orí 1, ẹsẹ̀ 46 dé 50. Maria sì dáhùn, ó ní, ọkàn mi yìn Olúwa lógo, ẹ̀mí mi sì yọ̀ sí Ọlọ́run olùgbàlà mi, nítorí tí ó síjú wo ìwà ìrẹ̀lẹ̀ ọmọbìnrin ọ̀dọ̀ rẹ̀. Ṣá wò, láti ìsinsìnyí lọ, gbogbo ìran ènìyàn ni yóò máa pè mí ní alábùkún fún, nítorí ẹni tí ó ní agbára ti ṣe ohun tí ó tóbi fún mi. Mímọ́ sì ni orúkọ rẹ̀, àánú rẹ̀ sì ń bẹ fún àwọn tí ó bẹ̀rù rẹ̀ láti ìran dé ìran. Orí ọ̀rọ̀ wa fún ìyẹn ọjọ́ mẹ́ta èyí tí ó bẹ̀rẹ̀ oṣù yìí. Tó bá jẹ́ pé ti ènìyàn ni, ẹ̀sín, ẹ̀gàn, ìdààmú yóò ti pọ̀ tó, ṣùgbọ́n àánú, oore ọ̀fẹ́ Ọlọ́run àti agbára rẹ̀ ni. Ó yẹ kí ìyìn mi jù báyìí lọ. Tó bá jẹ́ pé titi ènìyàn ni, ẹ̀sín, ìfiniṣẹlẹ́yà, ẹ̀gàn yóò ti pọ̀ tó, ṣùgbọ́n àánú, oore ọ̀fẹ́ Ọlọ́run ni àti agbára rẹ̀ àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀ pẹ̀lú ojú rere pàápàá. So fún ìdí èyí, ó yẹ kí n lè yìn ju bí mo ṣe yìn lọ. Ìwọ náà, ó yẹ kó lè yìn ju bí o ṣe yìn lọ, nítorí wípé kí ni? Ìbámọ́ sí ti Ọlọ́run ni, ìbámọ́ sí ti agbára rẹ̀ ni, ìbámọ́ sí ti àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ ni, èmi àti ẹ a lè wà nípò èyí tí Maria wà, èyí tó fi sọ wípé kí ni bẹ́ẹ̀ tí pé ọkàn mi yìn Olúwa lógo. Maria sọ wípé ọkàn mi yìn Olúwa lógo nítorí wípé kí ni? Nítorí pé Ọlọ́run kọjú sí ṣe lóore láti kà kún ẹni tó yẹ láti bí olùgbàlà aráyé. Ó wo ipò tó wà, ó wo irú ẹni tí í ṣe, ó wo ẹbí tó ti jáde, ó wá wò ó pé ta ni òun tọ́lọ̀ fi ṣe kiri tó fi kọjú sóun ṣe lóore. Gbọ́, èmi àti ẹ náà lónìí, Ọlọ́run kọjú sẹ́nì kọ̀ọ̀kan wá ṣe wá lóore lọ́fà tèmi àti ẹ tá fi lè wà lọ́ọ̀kan lára àwọn tí ó ṣe kí ni o, tó yin Ọlọ́run fún ìyẹn ọjọ́ 2 tó parí oṣù, fún ìyẹn ọjọ́ 3 èyí tó tún wá bẹ̀rẹ̀ oṣù. Ìyẹn nìkan kọ́, Ọlọ́run tó tèmi àti ẹ kọ́ ọ̀kan lára àwọn alààyè ọkàn èyí tó ń kọjú sí ṣe lóore, èyí tí ó sì mọ kọjú sí ṣe lóore ní gbogbo ìrìnàjò oṣù ìkejì tá a wà nù rẹ̀. Ìdí tó fi jẹ́ pé kí ni, ó yẹ kí ìyìn mi kó lè pọ̀ ju bí mo ṣe yin Ọlọ́run lọ. Ó yẹ kí ìyìn rẹ kó lè pọ̀ ju bí o ṣe yin Ọlọ́run, nítorí pé kí ni, lẹ́yìn Ọlọ́run kò sí ẹnì kankan tó tọ́ sí láti mọ yìn, láti mọ gbéga. Òun nìkan lèyìn yẹ, gẹ́gẹ́ bí Màríà sọ pé ọkàn mi yin Olúwa lógo.
Ẹ̀mí mi ń yọ̀ sí Ọlọ́run ìgbàlà mi, nítorí tí ó síjú wo ìwà ìrẹ̀lẹ̀ ọmọbìnrin ọ̀dọ̀ rẹ̀. Ṣáà wò, láti ìsinsìnyí lọ, gbogbo ìran ènìyàn yóò máa pè mí ní alábùkún fún. Gbọ́ bí ó sì yin Ọlọ́run, bó sì ń tẹ̀síwájú nínú ìrìn àjò rẹ pẹ̀lú Ọlọ́run lọ́nà tó gbà fògo àti fún Ọlọ́run nínú ìwà mímọ́ àti ìrẹ̀lẹ̀. Ohun tọ́lọ̀ fẹ́ kó yé ọ ni wípé kíni, tọ́lọ̀ fẹ́ kó yé mi òun ni wípé kíni, àìdí gbogbo ọjọ́ ayé mi, gbogbo ènìyàn máa pè mí ní alábùkún fún látọ̀dọ̀ Ọlọ́run. Àwọn ènìyàn wọ́n máa forúkọ rere Ọlọ́run, wọ́n máa fi pè mí. Yóò pé èyí ni ìlérí àti májẹ̀mú rẹ̀ wípé kíni, nígbà tó ń bá ṣe àwọn àyànfẹ́ lógo tán, àwọn yóò máa fi orúkọ Ọlọ́run pè wọ́n nítorí ohun rere ayọ̀ tí wọ́n máa ṣe, ohun àrà rere tó lógo jùlọ tí ẹnìkọ̀ọ̀kan wọ́n máa ṣe. Ìjọ yẹ pé kíni, àwọn yóò mọ̀ wò pé tí ó bá ṣe Ọlọ́run, tí ẹ bá ṣe Ọlọ́run, kò sẹ́ni tó lè ṣe kíni o, tó lè ṣe eléyìí. So ìdí tó fi jẹ́ pé kíni, ayọ̀ rẹ gbọ́dọ̀ kàn láti yin Ọlọ́run lógo gidi gan. Bẹ́ẹ̀ ni ọgbọ́dọ̀ yọ̀ǹda gbogbo tí bẹ́ẹ̀ ní agbára rẹ láti yin Ọlọ́run lógo, láti fẹ̀mí ìmoore hàn sí ẹni tó fún èmi àti ẹ lórí ọ̀fẹ́ láti wọnú ògo tó ga tó tóbi jù tó yẹ pé tó ń lójú wọn. Ìjọ yẹ pé gbogbo ìrìnàjò oṣù kejì yìí àti gbogbo yòókù ayé wa báyìí, ẹ̀rí ayọ̀ tó lógo tó ga jùlọ ló kù wá kù táwọn ọmọ jẹ́. Ibi tó ṣiṣẹ́ sí, ibi tó ṣiṣẹ́ sí, àti ẹ̀yin àti èmi, ibi tẹ́lẹ̀ kọ́kọ́ wá ṣe àti àṣẹ sí, ibẹ̀ láti mọ̀ sí kí ni o, láti mọ̀ kórè. Ènìyàn ò lè ṣe, Ọlọ́run ni. Tó bá jẹ́ pé tí ènìyàn bá ní ìfòòró, ìdààmú, ẹ̀gàn àti ẹ̀sín yóò ti kí ni, yóò ti pọ̀ jù. Pípọ̀ jù rẹ̀ gan kò ní ṣe ròyìn. Ṣùgbọ́n torí pé àánú Ọlọ́run, oore ọ̀fẹ́ rẹ̀, ojú rere, ìrànlọ́wọ́, agbára rẹ̀ ni ló mú sí gbogbo wọ̀nyí kó jẹ́ ṣíṣe. Láti lè wà lára àwọn tí ó yìn ní ọjọ́ tòní, láti lè wà lára àwọn tí ó tún mọ jẹ́rìí sí tóbi àtagbára rẹ̀ títí láéláé. Ohun tọ́lọ̀ nǹkan ní sọ̀dọ̀ rẹ ni pé gbé ìgbé ayé ìrẹ̀lẹ̀, sùúrù, ìfẹ́, ìṣọ̀kan, ìwà mímọ́, máa gbé nínú òfin àti àṣẹ rẹ̀. Wo ibo lọ́lọ́run fẹ́ kó ti jókòó, ibo lọ́lọ́run fẹ́ kó dúró sí, kí ni káwọn kan tó fẹ́ kó ṣe, máa gbé ìgbésẹ̀ bó ti tọ́ àti bí ó ti yẹ lẹ́sẹẹsẹ bó bá ṣe tó kalẹ̀ fún ọ. Máa nítẹ́lọ́rùn nínú gbogbo tí Ọlọ́run bá ṣe. Máa rántí gbólóhùn tó sọ pé sọ ipò yòówù kówù kẹ́ lè bá ara yín nínú ohunkóhun kówù kẹ́ lè bá ara yín, òun yòówù kówù kẹ́ lè máa ṣẹlẹ̀ sí yín, ká mọ̀ sí kíni, kásá ti mọ̀ dúpẹ́, kásá ti mọ̀ yìn òun Ọlọ́run alẹ́, nítorí pé òun Ọlọ́run alẹ́ kì í ṣe ibi bí kò ṣe pé ire ló ń ṣe lójoojúmọ́. Nítorí ẹni tí ó ní agbára ti ṣe ohun tí ó tóbi fún mi, mímọ́ sì ni orúkọ rẹ̀. Ohun tó tóbi ló ṣe nínú ayé mi, ló ṣe nínú ayé rẹ̀. Mímọ́ ni orúkọ rẹ̀, kò lè gbà láéláé kẹ́nikẹ́ni kó sọ̀rọ̀ òdì, kó káfù, kó má bùkún bo orúkọ rẹ̀. So jẹ́ kọ́kàn rẹ kó balẹ̀ nínú Ọlọ́run yẹn, ẹni tó ṣe bẹbẹ nínú ayé rẹ, nínú ayé mi, nínú ayé kọ̀ọ̀kan wa lójoojúmọ́, èyí tó sì ń tẹ̀síwájú láti máa ṣe bẹbẹ èyí tó tóbi tó ga jùlọ. Gbọ́, kò sí bí wàhálà ṣe lè pọ̀ jù láyé yìí, kò sí bí ìdààmú ṣe lè pọ̀ jù, kò sí bí ìjì ṣe lè jà tó. Gbọ́, ogun tí máa ń jà wọ́n nínú ìran bàbá, nínú ìran ìyá, nínú ẹbí, nínú ọ̀rẹ́, ládùúgbò, nínú ìlú, kò sí bí àwọn ogun yẹn ṣe lè lágbára tó. Ogun ẹ̀jẹ̀, wo, ogun ẹ̀jẹ̀ ló burú ju gbogbo ẹ̀ lọ, ọ̀wọ̀n pẹ́ ẹ̀jẹ̀ ni. Kò sí bí ogun yẹn ṣe lè lágbára tó. Tó bá lè mọ yin Ọlọ́run pẹ̀lú ayọ̀ àti dúdúdùn, tó ń gbé nínú rẹ̀, tó ń rìn nínú ìfẹ́, tó ń gbé gẹ́gẹ́, tó ń ṣe gbogbo gẹ́gẹ́ bí ó ṣe wù ú, gbọ́, gbogbo àwọn ogun yẹn wọn ò tó bẹ́ẹ̀ tí wọ́n yàdọ̀ rẹ̀ mọ́. Ó dórí rẹ̀, ó dópin, ó dórí mi, ó dópin lórúkọ tá a mọ̀ pé, lórúkọ tá a mọ̀ pé mi. Nítorí pé kí ni, gbogbo agbára yòówù kó wù kó jẹ́, gbogbo ogun yòówù kó tó bá ti jẹ́ ọ̀dọ̀ títí wáyé, kí n tó pé Ọlọ́run tó jẹ́ mímọ́, tó ṣe ohun ńlá, tó ṣe ohun tó tóbi jùlọ, tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, òun lọ́lọ́run tí mo gbójú, tí mo ké pè, tí mo yí, tí mo júbà. Ìwọ náà kọ́ bákan náà, àyàfi tó bá mú nǹkan míì mọ́. Nítorí pé ó sọ wípé kí ni, níwọ̀n ìgbà tí ìwọ bá ti yà sọ́tún, tó yà sósì láti tọ̀ Ọlọ́run mìíràn lọ, láti mọ̀ bọ́, láti mọ̀ sí wọn, tó farabalẹ̀ tó sì kíyèsí ohun gbogbo tí mo pa láṣẹ fún ọ, ìlérí àti ìbùkún wọ̀nyí ni ó máa jẹ́ tirẹ̀. Ọlọ́run ìsọ̀rọ̀ kọ́ mọ́ ọ̀rọ̀ rẹ̀ wá sí kíni ìmúṣẹ. Ohun mìíràn tó tún sọ, òun náà ni pé èrò àlàáfíà ni mo ní sí yín, kì í ṣe fún ibi. Ohun mìíràn tó tún sọ, òun dá ẹnì kọ̀ọ̀kan wa togotogo, òun ò dá ìyà mọ́ ẹnì kọ̀ọ̀kan wa. So fún ìdí èyí, jẹ́ ká jọ fi ayọ̀ àti dúdú yin Ọlọ́run lógo nígbà tó ṣe kíni, ó ní àánú rẹ̀ sì ń bẹ fún àwọn tí ó bẹ̀rù rẹ̀ láti ìran dé Ìran sórí tó fi yẹ kó yin Ọlọ́run pẹ̀lú ayọ̀ ńlá, pẹ̀lú ìdùnnú ńlá, pẹ̀lú ìgbàgbọ́ tó múnádóko. Ara àwọn tó fi yẹ kó yin Ọlọ́run. Àánú rẹ̀ sì ń bẹ fún àwọn tí ó bẹ̀rù rẹ̀. Gbọ́, àwọn tí ó bẹ̀rù rẹ̀, kì í ṣe gbogbo ènìyàn. Òun ló dá gbogbo ènìyàn lótìtọ́ àti lódodo. Kò sẹ́ni tí Ọlọ́run ò fẹ́ràn lótìtọ́ àti lódodo, ṣùgbọ́n kìkìdá àwọn tí ó bẹ̀rù rẹ̀. Tẹ́pọ̀ òun ló rán Jésù Kristi wá sínú ayé, tó fọmọ bíbí rẹ̀ kan ṣoṣo láti kú fún ìgbàlà aráyé, ṣùgbọ́n kìkìdá àwọn tí wọ́n bẹ̀rù rẹ̀ nìkan ní àánú rẹ̀ wà fún. Kò wá jẹ́ pé ó wà fún àwọn yẹn nìkan o, àti ọmọ àti ọmọ ọmọ ìyẹn àti ìrandíran wọn níwọ̀n ìgbà tí wọ́n bá sì ń tẹ̀síwájú àti máa gbé nínú ìfẹ́ Ọlọ́run. Sórí àwọn ètò fi ẹ̀kọ́ yin Ọlọ́run nìyẹn. Ara ètò fi yẹ kí pé ìyìn mi ó yẹ kó pọ̀ ju bó ṣe ṣe kíni bí mo ṣe yìn lọ nìyẹn. Nítorí pé kíni, àánú tọ́lọ́run ṣe, ojú rere tọ́lọ́run kọ sí mi, ìfẹ́ tọ́lọ́run fi hàn sí mi kì í ṣe kékeré. Bẹ́ẹ̀ náà ni ìwọ náà. So àánú láti lọ yin Ọlọ́run lógo. Gbọ́ mi, túraká. Gẹ́gẹ́ bí àwọn Yorùbá ṣe máa sọ, faraya nínú ìyìn, yin Ọlọ́run lógo. Òun ló ní, kò sí nǹkan tó lè fún bàbá yẹn. Ọgbọ́n tó lórí yẹn sọ ni, bí mo gúnyán, bí mo tẹ̀bà, bí mo rò fọ́, bí mo rò kọ́, kí tó sẹ́rẹ̀ gbẹ sí, kò ní ṣe kí ni, kò ní jẹ. Ọpẹ́ nìkan ló ń jẹ rẹ̀. Jẹ́ ká jọ kí bàbá yẹn, jẹ́ ká jọ yin bàbá yẹn. Bá a ṣe ń lọ láti lọ yin bàbá yẹn ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Nítorí pé Ọlọ́run tí ó ní májẹ̀mú òtítọ́ tí kì í dalẹ̀ májẹ̀mú rẹ̀. Mo mú Ọlọ́run wọnú ìrántí májẹ̀mú rẹ̀ àti ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú Abraham, Isaac àti Jacob àti fún àwọn ọmọ Ísírẹ́lì, àti ìfẹ́ ńlá tó fẹ́ àwọn ènìyàn tó fi ara, tó fi ọmọ ìbí kan ṣoṣo sílẹ̀ láti jẹ́ ìrúbọ fún aráyé, fún ìgbàlà aráyé ní orúkọ ti Jésù Kristi. Àti ẹ̀yin àti èmi àti àwa tá a wà níbí àti gbogbo ẹni tẹ́ ń gbọ́ àtẹ̀wọ́ wa, ọ̀run ògo, ọ̀run ìṣerere ó ṣí fẹ́ni kọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Kristi. Ilẹ̀ ọbẹ̀ sì mú ìbísí àtológo jùlọ wá fún wa ní orúkọ Jésù. Àní ìdásí àtọ̀run wa ó ṣí bẹ̀rẹ̀ lórí ayé nìkan wa ní orúkọ Jésù Kristi. Ní gbogbo ọ̀nà, a máa ṣe rere, a máa tayọ, a sì máa rógo lò. Ẹ̀yin tó sì dá wa, tó tún dí wa lọ́wọ́, tó dí wa lọ́nà, kò sí láì àti láíláí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Fi ayọ̀ àti ohun tó dúdú tó ga jùlọ àti ìgbàgbọ́ tó múnádóko, jẹ́ ká jọ fi Ọlọ́run lógo, yóò sì dára fún wa bá a ṣe ń ṣe eléyìí. Ó tọ́ láti máa yìn, ó tọ́ láti máa gbéga, ó tọ́ láti máa yìn, òun lọ́ba àwọn ọba. Ó tọ́ láti máa yìn, ó tọ́ láti máa gbéga, ó tọ́ láti máa yìn, òun lọ́ba àwọn ọba. Jésù tọ́ láti máa yìn, Ọlọ́run tọ́ láti máa yìn, Mẹ́talọ́kan tọ́ láti máa yìn, òun lọ́ba ayérayé. Ó tọ́ láti máa yìn, ó tọ́ láti máa gbéga, ó tọ́ láti máa yìn, òun lọ́ba àwọn ọba. Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, bàbá, mo rí pé ó ga, mo rí pé ó ga, mo wí pé ó ga, bàbá mímọ́. Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi nígbà gbogbo, lójoojúmọ́, níbi gbogbo. Mo wí pé ó ga, mo wí pé ó ga púpọ̀, bàbá àgbà. Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo wí pé ó ga, mo wí pé ó ga, bàbá. Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo wí pé ó ga, mo wí pé ó ga púpọ̀. Àní, mo jókòó, mo wò títí, mo ṣèṣirò lórí oore tí Ọlọ́run ṣe láyé mi. Mo wí pé ó ga lọ́pọ̀lọpọ̀ o. Mo tún dúró, mo wò ó, mo wá tún ṣèṣirò gbogbo iṣẹ́ ìgbàlà rẹ̀ nínú ayé mi o. Mo wí pé ó ga, mo wí pé ó ga gidi gan. Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo wí pé ó ga, mo wí pé ó ga, bàbá.
Ìgbà tí mo wò ó iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo rí pé ó ga, mo rí pé ó ga púpọ̀. Àní mo wò ó láti ìgbà tí a ti lóyún mi títí tá fi bí mi tó fi di ọjọ́ ti tòní. Mo rí pé ó ga, mo rí pé ó ga, bàbá mímọ́. Mo ṣèṣirò, mo tún wò, mo wá wò fínífíní o, fún gbogbo àánú àtoore ọ̀fẹ́ rẹ láyé mi o. Mo rí pé ó ga, mo rí pé ó ga púpọ̀ ní gbogbo ọ̀nà. Ìgbà tí mo rò ó ìwé ìyanu rẹ láyé mi, mo rí pé ó ga, mo rí pé ó ga, bàbá. Ìgbà tí mo wò ó iṣẹ́ ìyanu rẹ láyé mi, mo rí pé ó ga, mo rí pé ó ga púpọ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi jùlọ, Ọlọ́run bàbá àgbà. Ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Ọlọ́run tó
Tó tóbi jùlọ, bàbá ayérayé ní gbogbo ọ̀nà. Ọgbà ọgbà ayé kò mọ̀ gbà ó. Ọ̀run ló fi ṣe ibùgbé. Ara o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi ní gbogbo ọ̀nà máa ní o. Ọlọ́run bàbá, bàbá àgbà rere ni o. Ọlọ́run tó tóbi, títóbi rẹ̀ kò láfiwé, kò láfijọ́ o. Ọlọ́run bàbá àgbà tó tóbi jùlọ ni. Ọlọ́run tó tóbi tí kò sẹ́ni tó lè sọ bó ṣe tó ní o. Bàbá, Ọlọ́run bàbá, bàbá àgbà rere ni o. Ayé ò gbà bó ṣe tóbi tó o. Ó wá fọ̀run ṣe ibùgbé rẹ̀. Ọ̀run kò tún gbà bó ṣe tóbi tó o. Ó wá fàyè ṣe àpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó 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 tóbi jùlọ mà ní. Ọlọ́run bàbá àgbà, ẹ jẹ́ ká gbéga. Ó tóbi ju ayé àtọ̀run lọ. Gbogbo òrìṣà pátápátá wọn ò jámọ́ kankan níwájú rẹ̀ o. Bàbá, ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Kí ni màá fi san oore rẹ̀ bàbá? Kí ni màá fi san oore rẹ̀ ọmọ? Kí ni màá fi san oore rẹ̀ Ẹ̀mí Mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Ó ṣé Olúwa, màá fi san oore rẹ̀ bàbá. Kí ni màá fi san oore rẹ̀ ọmọ? Kí ni màá fi san oore rẹ̀ Ẹ̀mí Mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Kí ni màá fi san oore rẹ̀ bàbá mímọ́? Kí ni màá fi san oore rẹ̀ àtóbi jùlọ?
Kí ni bá fi san oore rẹ ẹlẹ́rù níyì o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Ògo ni fún ọ, ní máa fi san oore rẹ bàbá, bàbá. Kí ni máa fi san oore rẹ ọmọ? Kí ni máa fi san oore rẹ ẹ̀mí mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Ọpẹ́ mi tó ga jù, bàbá ni wọ́n fi fún o. Ìyìn mi tó ga jù, Jésù ni wọ́n fi fún. Ọpẹ́ mi tó ga jù, bàbá ni wọ́n fi fún. Ìyìn mi tó ga jù, Jésù ni wọ́n fi fún. Ọpẹ́ mi tó ga jù, ayérayé mo fi fún o. Ìyìn mi tó ga jù, Jésù ni mo fi fún. Ọpẹ́ mi, bàbá ni mo fi fún. Ìyìn mi tó ga jù, Jésù ni mo fi fún. Jésù Kristi, ìwọ lọpẹ́ yẹ o. Jésù Kristi, ìwọ nìyìn yẹ. Ọpẹ́ mi tó ga jù ní gbogbo ọ̀nà tirẹ̀ ní onígbà gbogbo lọ́jọ́ gbogbo lèmi yóò máa gbé ọ ga. Ọpẹ́ mi tó ga jù, bàbá ni wọ́n fi fún. Ìyìn mi tó ga jù, Jésù ni wọ́n fi fún. Ọpẹ́ mi tó ga jù o, bàbá ni wọ́n fi fún. Ìyìn mi tó pọ̀ jùlọ, Jésù ni wọ́n fi fún. Ọpẹ́ mi tó ga jù, bàbá ni wọ́n fi fún. Ìyìn mi tó ga jù, Jésù ni wọ́n fi fún. Ẹ bá mi gbéga o, ẹ bá mi yìn bàbá lógo. Oníṣẹ́ ìyanu ni o, àwa mọ̀rìndì Ọlọ́run bá wa. Ẹ bá mi gbéga o, ẹ bá mi gbé bàbá ga, bàbá lógo. Oníṣẹ́ ìyanu ni o, àwa mọ̀rìndì Ọlọ́run wa. Ọmọdé, àgbà, arúgbó, ọ̀dọ́, ọkùnrin, obìnrin, gbogbo ènìyàn nígun mẹ́rin àgbáláyé. Ẹ bá mi gbé bàbá ga o, ẹ bá mi yìn lógo. Òun ló gbénú ayé mi ṣògo dára ire lójoojúmọ́ láì wo tẹ̀sẹ̀ mi rárá o. Ẹ bá mi gbé ga o, ẹ bá mi gbé bàbá ga, ẹ bá mi yìn lógo, ìyanu ni o, àwa mọ̀rìndì Ọlọ́run wa. Ẹ bá mi gbé bàbá ga, ẹ bá mi fọpẹ́ ìyìn ògo fún bàbá. Ẹ bá mi yìn bàbá lógo. Gbogbo ènìyàn nígun mẹ́rin àgbáláyé, gbogbo ẹ̀yin ìgbìmọ̀ ìyìn láyé lọ́run o, ẹ bá mi yìn bàbá lógo. Ẹ bá mi fọpẹ́ ìyìn ògo fún bàbá. Oníṣẹ́ ìyanu ni o, àwa mọ̀rìndì ọba tí mo gbójúlé. Ẹ bá mi gbéga o, ẹ bá mi gbéga, ẹ bá mi yìn bàbá. Oníṣẹ́ ìyanu ni o, àwa mọ̀rìndì Ọlọ́run wa. Wẹ́rẹ́wẹ́rẹ́ Ọlọ́run mi wẹ́rẹ́wẹ́rẹ́. Wẹ́rẹ́wẹ́rẹ́ Ọlọ́run mi wẹ́rẹ́wẹ́rẹ́. Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa fògo forúkọ rẹ ò wẹ́rẹ́wẹ́rẹ́. Ọlọ́run mi wẹ́rẹ́. Ọba àwọn ọba, Ọlọ́run mi wẹ́rẹ́. Arúgbó ọjọ́, èmi yóò máa yìn ọ́, èmi yóò máa fògo forúkọ rẹ ò wẹ́rẹ́wẹ́rẹ́. Wẹ́rẹ́wẹ́rẹ́ bàbá mi wẹ́rẹ́wẹ́rẹ́ o. Wẹ́rẹ́wẹ́rẹ́ Ọlọ́run mi wẹ́rẹ́wẹ́rẹ́ o. Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa fògo forúkọ rẹ o wẹ́rẹ́wẹ́rẹ́. Wẹ́rẹ́wẹ́rẹ́ Ọlọ́run mi wẹ́rẹ́wẹ́rẹ́. Wẹ́rẹ́wẹ́rẹ́ Ọlọ́run mi wẹ́rẹ́wẹ́rẹ́. Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa fògo forúkọ rẹ o wẹ́rẹ́wẹ́rẹ́.
Ọlọ́run gíga o, ìwọ nìkan lógo yẹ fún o. Ọlọ́run tó ga jùlọ, ìwọ nìkan nìyìn yẹ fún o. Ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan yẹ o. Ìwọ nìkan lógo yẹ. Ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan yẹ o. Ìwọ nìkan lógo yẹ. Ayérayé Ọlọ́run gíga, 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 ìwọ nìkan lógo. Arúgbó ọjọ́ àwímáyẹ̀hùn tó ga jùlọ láyé lọ́run, ìwọ nìkan lógo yẹ. Bàbá mi, ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan yẹ o. Ìwọ nìkan lógo yẹ. Ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan yẹ o. Ìwọ nìkan lógo yẹ. Arúgbó ọjọ́ tó ga jùlọ, ìwọ nìkan mi fọpẹ́ fún o. Ọlọ́run àwímáyẹ̀hùn bàbá rere, ìwọ nìkan lèmi fìyìn fún o. Mẹ́ta lọ́kan àwímáyẹ̀hùn, ìwọ nìkan lèmi júbà o. Ọlọ́run òtítọ́ ológo jùlọ, ìwọ nìkan lèmi gbéga. Ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan yẹ o. Ìwọ nìkan lèmi fìyìn mi fún. Ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan yẹ o. Ìwọ nìkan lèmi júbà o. Ó ṣé bàbá o, Ọlọ́run gíga ní gbogbo ọ̀nà, ìwọ nìkan lógo. Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run gíga, ó tóbi jùlọ, ìwọ nìkan lógo. Nínú ohun gbogbo pátá, ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan yẹ o. Ìwọ nìkan lógo yẹ. Ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan yẹ o. Ìwọ nìkan lógo yẹ. Ọlọ́run arúgbó ọjọ́ o, ọpẹ́ yìí mo mú wá fún ọ. Ọlọ́run ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo, ògo ìyìn ọlá mi mọ̀ rè o. Ọlọ́run atóbi jùlọ, ọpẹ́ ìyìn ògo mi mọ̀ rè o. Ọlọ́run àwímáyẹ̀hùn, ìyìn ògo ọlá mi mọ̀ rè o. Fún títóbi agbára rẹ̀ nínú ayé mi lójoojúmọ́, ìwọ nìkan lèmi gbéga o. Ìyìn rẹ kò tọ́ sẹ́nikẹ́ni rárá rárá o. Ìwọ nìkan lèmi fi ìyìn fún. Hallelujah o, Ọlọ́run gíga, ìwọ nìkan lógo yẹ. Ọlọ́run gíga, gíga o, ìwọ nìkan lógo yẹ. Bàbá àgbà, ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan yẹ o. Ìwọ nìkan lógo yẹ. Ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan yẹ o. Ìwọ nìkan lógo yẹ. Ẹ bá mi forúkọ bàbá, èmi tó ń jẹ́ èmi ni, olórúkọ ńlá, èmi ni má. Ẹ bá mi forúkọ bàbá o, èmi tó ń jẹ́ èmi ni, olórúkọ ńlá, èmi ni má ṣe bẹ̀rù. Olórúkọ ńlá, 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 ńlá. Òyìgì yìgì yìgì kábíyèsí, ọba tó lókè tó ní ilẹ̀ tó kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ẹ bá mi forúkọ bàbá o, èmi ni jẹ́ èmi ni, olórúkọ ńlá, èmi ni má ṣe bẹ̀rù. Ẹ bá mi forúkọ bàbá àgbà, ẹni tó ń jẹ́ èmi ni, olórúkọ ńlá, èmi ni má ṣe bẹ̀rù. Olórúkọ ńlá, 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 òyìgì, yìgì, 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 kábíyọ̀ọ́sí. Ọba tó lókè tó ní ilẹ̀ tó kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù. Ẹ bá mi kí bàbá yẹn kó ṣe o, èmi tó ń jẹ́ èmi ni, olórúkọ ńlá, èmi. Ẹ bá mi kan sára sí bàbá yẹn o, èmi ni olórúkọ ńlá, èmi. Ẹ bá mi gbóṣùbà f'Atóbi jùlọ, jẹ́ èmi ni olórúkọ ńlá, èmi ni má ṣe bẹ̀rù. Olórúkọ ńlá, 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 ńlá. Òyìgì, yìgì, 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 kábíyọ̀ọ́sí. Ọba tó lókè tó ní ilẹ̀ tó kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Láti inú ọkàn mi, mo yin Olúwa lógo. Láti inú ọkàn mi, mo gbé bàbá ga o. Láti inú ọkàn mi, mo kan sára sí bàbá o. Láti inú ọkàn mi, mo gbé Jésù mi ga. Ìwà tí mo wà láyé títí dọjọ́ òní o. Agbára mi mọ̀ kọ́, mímọ̀ ṣe mi mọ̀ kọ́. Kì í ṣe pé mo pé rárá, kì í ṣe pé mo lówó àbí mo sàn ju àwọn kan lọ. Oore ọ̀fẹ́ àtàánú ńlá ni mo rí gbà o. Láti inú ọkàn mi mo ká hallelujah sí bàbá o. Láti inú ọkàn mi mo yin Olúwa. Mo ká hallelujah sí bàbá o. Mo kan sára sí bàbá. Mo yin Olúwa, ìwà láyé mi ò ní. Kì í ṣe mímọ̀ ọ́n ṣe. Ìwà tí mo wà láàyè, oore ọ̀fẹ́ Jésù ni. Láti inú ọkàn mi mo yin Olúwa. Láti inú ọkàn mi mo gbé bàbá ga. Láti inú ọkàn mi mo fọpẹ́ ìyìn ògo fún bàbá rere. Láti inú ọkàn mi mo júbà rẹ̀ o. Mo wá dunnú ọkàn mi, mo kan sára sí i. Ọba tó ń pa mí mọ́, tó tún kó mi yọ o. Ọba tó ń dáàbò bò mí, tó tún ṣọ́ mi lójoojúmọ́. Àkàkà tán mọ̀ ní o, oore bàbá láyé mi o. Láti inú ọkàn mi mo ká hallelujah sí bàbá. Ògùn ọkàn mi mo yin Olúwa, mo yin bàbá lógo. Mo gbé bàbá ga o. Mo fọpẹ́ ìyìn fún. Mo júbà rẹ̀, ìwé mi lónìí. Kì í ṣe mímọ̀ ọ́n ṣe. Ìwà tí mo wà láàyè, oore ọ̀fẹ́ rẹ̀ mọ̀ ní. Láti inú ọkàn mi mo yin Olúwa. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi yin bàbá lógo. Oníṣẹ́ ìyanu mọ̀ ní o. Àwa mọ̀rìndì ọlọ́run bàbá tí mo gbójúlé. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi yin bàbá. Oníṣẹ́ ìyanu ni o. Àwa mọ̀rìndì ọlọ́run tí mo gbójúlé. Ẹ bá mi gbéga o, ní gbogbo ènìyàn. Ìgbìmọ̀ yìí lọ́run àti láyé nísàlẹ̀ ilẹ̀ nínú òfurufú. Gbogbo ẹ̀yin àgbààgbà 24 pátá. Ẹ bá mi kí bàbá o, ẹ bá mi yìn lógo. Oore rẹ̀ láyé mi, títóbi rẹ̀ láyé mi, ìrànlọ́wọ́ rẹ̀ láyé mi, àwa mọ̀rìndì ní àkàkà tán mọ̀ ní o. Oníṣẹ́ ìyanu mọ̀ ní tó ṣayé mi lóore, tó ṣe mí lógo tuntun lójoojúmọ́ o. Oníṣẹ́ ìyanu mọ̀ ní o. Àwa mọ̀rìndì lọ́lọ́run tí mo gbójúlé. Ẹ bá mi gbéga o.
Ẹ gbé bàbá ga, ẹ bá mi yìn bàbá. Oníṣẹ́ ìyanu ni o. Àwa mọ̀rìndì Ọlọ́run tí mo gbójú lé. Ọwọ́ rẹ gbé bàbá ga. Ijó rẹ̀ yìn bàbá lógo. Fohùn rẹ gbé bàbá ga o. Ìlù rẹ̀ yìn bàbá lógo. Ọba tó ń fayé ní kọ̀ọ̀kan wá dára ire lójoojúmọ́ mọ̀ ní. Títóbi rẹ̀ láyé wa kò mọ̀ láfiwé rárá o. Òun lọ́ba tó ti wà lẹ́yìn tó ń tọ́ wa lójoojúmọ́. Tí ẹnikẹ́ni àbí agbára kan kò fi nípa lórí wa láti dá wa dúró àbí ṣe wá níbi kankan. Oníṣẹ́ ìyanu mọ̀ ní bàbá àgbà. Àwa mọ̀rìndì Ọlọ́run tí a gbójúlé. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi yìn bàbá. Oníṣẹ́ ìyanu ni o. Àwa mọ̀rìndì Ọlọ́run wa. Ọpẹ́ mi tó ga jù, bàbá ni wọ́n fi fún. Ìyìn mi tó ga jù, Jésù ni wọ́n fi fún. Ọpẹ́ mi tó ga jù, bàbá ni wọ́n fi fún. Ìyìn mi tó ga jù, Jésù ni wọ́n fi fún. Ọpẹ́ mi tí kò láfiwé tí ó pọ̀ jù tó ga rẹpẹtẹ, bàbá ní mi ò fi fún o. Ìyìn mi tó ga jù lọ, Jésù ni mo fi fún. Ọdún tó ga jù, bàbá ni wọ́n fi fún. Ìyìn mi tó ga jù, Jésù ni mo fi fún. Ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró títí láéláé. Mo fi ọpẹ́ f'Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró títí láéláé o. Ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró títí láé. Ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró títí láé. Mo fi ọpẹ́ fún Ọlọ́run ọba títí láé o, fún oore rẹ̀ láyé mi lójoojúmọ́. Mo fi yìn ògo ọlá fún bàbá àgbà o, fàtìlẹ́yìn rẹ̀ lójoojúmọ́ láyé mi o. Ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró títí láé. Ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró títí. Olúwa, Olúwa wa o, orúkọ rẹ̀ ti níyì tó kárí ayé. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó. Olúwa, Ọlọ́run wa o, ẹlẹ́dàá wa o, agbanilágbàtàn, olùrànlọ́wọ́ òtítọ́ àtìlẹ́yìn òtítọ́, ọba tí kì í já ní kulẹ̀ nígbà kọ̀ọ̀kan rárá o. Orúkọ rẹ̀ ti níyì tó ní gbogbo ọ̀nà. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga.
Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi kí bàbá yẹn wípé ó ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ mọ rírì rẹ̀, ẹ kí o. Ẹ bá mi yìn bàbá yẹn fún títóbi rẹ̀ láyé mi. Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ọ́rẹ́ bàbá láyé o. Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹ̀yin tẹ́ mọ̀ọ́rẹ́ rẹ̀, ẹ bá mi gbéga. Ẹ bá mi kí bàbá yẹn wípé ó ṣe. Òun ló fi àánú ńlá ṣe mí lógo lójoojúmọ́. Ẹ bá mi yìn Olúwa, hallelujah, hallelujah. Ó bá mi gbé bàbá ga o, hallelujah. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbéga. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo pariwo gbogbo ògo ló yẹ ọ́. Bàbá, gbogbo ògo ló yẹ ọ́ o. Bàbá, gbogbo ògo ló yẹ ọ́ o. Bàbá, gbogbo ògo ló yẹ ọ́ o. Bàbá. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé. Gbogbo ògo ló yẹ ọ́ o. Bàbá, gbogbo ògo ló yẹ ọ́ o. Bàbá, gbogbo ògo ló tọ́ sí ọ. Gbogbo ògo ló yẹ ọ́ o. Ìwọ nìkan ló yẹ láti máa yìn ọ́. Ìwọ nìkan ló yẹ láti máa gbéga ọ́. Nígbà gbogbo lọ́jọ́ gbogbo lèmi yóò máa yìn ọ́. Èmi yóò máa fọpẹ́ ìyìn ògo forúkọ rẹ. Àárọ̀ ọ̀sán alẹ́ ìwọ lèmi yóò máa yìn ọ́. Ọ̀gànjọ́ òru ìdajì ìwọ lèmi yóò máa gbéga. Níjókòó ní ìdúró mi ìwọ lèmi yóò máa yìn ọ́. Ní lílọ bíbọ̀ mi ìwọ lèmi yóò máa gbéga. Nínú jíjẹ mímu mi ìwọ lèmi yóò máa yìn ọ́. Nínú lílọ nínú ìwọ lèmi yóò máa yìn ọ́. Nínú ìgbéga mi ojoojúmọ́ ìwọ lèmi yóò máa yìn. Ìwọ ògo ló yẹ ọ́ o. Ìwọ nìkan lógo ìyìn yẹ. Títí ayé lèmi yóò máa gbé ọ ga. Títí ayé lèmi yóò máa fọpẹ́ fún ọ o. Ṣùgbọ́n ìwọ nìkan lèmi yóò máa júbà o. Oṣó àjẹ́ èmèrè wọn kò ní nǹkan ṣe nínú pínpín nínú ògo rẹ̀ rárá o. Wọn kò lè ní ìpín kankan nínú ìyìn rẹ o. Lórí ìwọ nìkan lógo yẹ. Nígbà gbogbo lèmi yóò máa gbé ọ ga o. Nígbà gbogbo lèmi yóò máa júbà rẹ. Gbogbo ògo ló yẹ ọ́ Olúwa. Gbọpẹ́ gba ìyìn mi tí mo mú wá lójoojúmọ́. Gbọpẹ́ gba ìyìn mi tí mo mú wá fún ọ. Wọ́n sọ wípé ó kéré, bàbá fàánú gbà ó. Ṣé Jésù, ẹ ṣé, ẹ ṣé Jésù, ẹ ṣé o. Èmi dúpẹ́ o Jésù, ẹ ṣé bàbá rere, ẹ ṣé Jésù, ẹ ṣé, ẹ ṣé Jésù, ẹ ṣé. Èmi dúpẹ́ o Jésù, ẹ ṣé bàbá. Ẹ ṣé Ọlọ́run ayọ̀, a dúpẹ́. Ẹ ṣé Ọlọ́run ayọ̀, a yìn ọ́. Àwa dúpẹ́ o Jésù, ẹ ṣé bàbá rere, ẹ ṣé Jésù, ẹ ṣé, ẹ ṣé Jésù, ẹ ṣé. Àwa dúpẹ́ o Jésù, ẹ ṣé bàbá. Èmi rò mo rò.
Èmi rò, mo tún rò, èmi rò, mo rí ká, mo rí pọ́pẹ́ yẹ bàbá ni mo ṣe gbéga o. Mo rò, èmi rò, mo rò, èmi rò, mo rò yíká, mo rí pọ́pẹ́ yẹ bàbá. Èmi rò, mo rò, mo tún tún rò. Èmi rò, mo rò àròjinlẹ̀ o. Èmi rò, mo rò, mo rò yíká, mo rí pọ́pẹ́ yẹ bàbá mímọ́. Èmi rò, mo rò, èmi rò, mo rò, èmi rò, mo rò yíká, mo rí pọ́pẹ́ yẹ bàbá. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba pátápátá pátápátá o. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba o. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀ ayérayé. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba nígun mẹ́rin àgbáláyé àti láyé àti lọ́run. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba kò síbi kankan o. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀ ayérayé. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba pátápátá o. Nígun mẹ́rin àgbáláyé o. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba. Èmi kan sára sí ọ o, ó ṣe bàbá. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀. Ìyìn yẹ ilé rẹ o, Jésù. Ìwọ ló sọ̀kan ayé mi dàda ìlágbára o. Ògo yẹ ilé rẹ o, Jésù. Ìwọ ló sọ̀kan ayé mi dàda ìṣẹ̀ṣe ó ṣe. Ìyìn yẹ ilé rẹ o, Jésù. Ìwọ ló sọ̀kan ayé mi dàda ìlágbára. Ògo yẹ ilé rẹ o, Jésù. Ìwọ ló sọ̀kan ayé mi dàda ìṣẹ̀ṣe. Ìyìn yẹ ilé rẹ o, ayérayé bàbá àgbà o. Arúgbó ọjọ́ ọba àkìkì tán bàbá rere. Ìwọ ló sọ ayé mi dàda lágbára o. Ògo yẹ ilé rẹ o, àwí máa yọ̀hún onímájẹ̀mú ayọ̀ ọba tí kì í dalẹ̀ májẹ̀mú rárá. Ìwọ ló sọ̀kan ayé mi dàda ìṣẹ̀ṣe, mo gbé ọ̀gá ìyìn ilé rẹ o, Jésù. Ìwọ ló sọ̀kan ayé mi dàda ìlágbára. Ògo yẹ ilé rẹ o, Jésù. Ìwọ ló sọ̀kan ayé mi dàda ìṣẹ̀ṣe. Ìyìn, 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 mo wá sọ́dọ̀ rẹ atóbi jùlọ. Ìyìn, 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 mo wá sọ́dọ̀ rẹ Ọlọ́run ọba. Ìyìn, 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 mo wá sọ́dọ̀ rẹ arúgbó ọjọ́ o. Ìyìn, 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 mo wá sọ́dọ̀ rẹ Ọlọ́run ọba. Ìbánikàrò Olúwa ilẹ̀ àtò ìyá.
Ilẹ̀ àtúnyẹ̀ ìbáníkàrẹ̀ bàbá o. Àmọ́ àtúnṣe rẹ̀ àtúnṣe. Oore rẹ̀ ti papọ̀ jù tó. Àmọ́ àtún àmọ́ àtúnṣe o. Oore rẹ̀ kò ṣe ròyìn tán. Ọba alágbára jùlọ. Òun ló sọ gbogbo ìwọlé ìjáde mi. Òun ló pa gbogbo ọ̀nà mi mọ́ o. Òun ló síwájú mi nígbà gbogbo. Ó tún jẹ́ akányìn fún mi. Òun ló kó mi yọ nínú ewu ayé gbogbo. Òun ló dá mi láre ní gbogbo ọ̀nà. Ọwọ́ agbára rẹ̀ ló fi gbé mi ró. Tó fi gbé mi ga nígbà gbogbo. Òun ló sọ mí dẹ̀rù ńlá. Ẹ̀rù jẹjẹ ọba àwọn ọba. Ìbánikàrẹ̀ Olúwa o. Oore rẹ̀ kò lákàwé o. Ọpẹ́lọpẹ́ rẹ̀ lára mi. Ìmọ̀ ènìyàn kò jọ rárá o. Tó bá jẹ́ pé ní tènìyàn ni. Tó bá jẹ́ tètò ènìyàn ni o. Tó bá jẹ́ tìgbìmọ̀ ènìyàn ni. Kí n mọ̀ rìn kí n má lásọ lọ́rùn mọ́ ni. Kí n má rí jẹ kí n má rí mu rárá mọ́ ni. Kí ti kù sọ́lẹ̀ kí n kú mọ́ ni. Ọlọ́run ló bà mọ́ ibi jẹ́ o. Lórí ayé mi àti ilé mi. Ọlọ́run ló sọ ọ̀nà àwọn ènìyàn tó kó. Ọba tó dá mi láre nígbà gbogbo. Bí ẹ̀sùn wọn ti pọ̀ tó sí mi lọ́rùn. Òun lọ́lọ́run tó bẹ̀sùn wọn kúrò lọ́rùn mi. Ó wá dá mi láre tó ga jù lọ. Gbogbo ìkórajọpọ̀ wọn pátá o. Ló tún fi dá wọn lẹ́bi padà. Ẹ bá mi bàbá yẹn lógo. Ẹ bá mi gbé bàbá yẹn ga. Ọba tó tọ́jú mi lójoojúmọ́. Owó ti wà á ṣe déédéé mi. Owó ti pé mo jẹ́ lẹ́ṣẹ̀ o. Àánú tí kò lẹ́gbẹ́ ló fi bá mi ṣe. Oore ọ̀fẹ́ rẹ̀ tó ga ló fi ń bá mi sọ̀rọ̀. Ẹ bá mi bàbá lógo. Oore rẹ̀ ti papọ̀ jù láyé mi ìyàmọ́. Mo ní bàbá kan.
Bàbá àrà tó mọ ìyá ọmọ.
Ẹ wá, ẹ gbọ́, gbogbo ènìyàn, ọkùnrin, obìnrin, ọmọdé, àgbàlagbà, nígun mẹ́rin àráyé, àtàláwọ̀ dúdú, àtàláwọ̀ funfun. Ẹni kúkúrú, ẹni gígùn, ẹni sísanra, ẹni rọ̀bọ̀tọ̀. Ẹ gbọ́, ẹ wá, onígbà, èmi ní bàbá kan o. Èmi mà ní bàbá kan. Ọlọ́run alágbára jùlọ mọ̀ ní. Ọlọ́run atóbi jùlọ mọ̀ ní. Òun ló lógo jùlọ. Òun ló ṣohun ńlá. Òun ló ṣohun tó tóbi jùlọ. Òun lọ́lọ́run tí kò lákàwé. Àrà ire tó lógo jùlọ. Tó ń fàyè mi dá lójoojúmọ́. Òun ni kì í fọ̀rọ̀ mi ṣeré o. Nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Tó dá mi láre ní ojoojúmọ́. Ọlọ́run àrà ire mọ̀ ní. Òun ló ń fàyè mi dára ire. Òun ló ń fàyè mi dára ayọ̀.
Òun ló ń gbé mi ga lọ́tùn lójoojúmọ́. Agbára rẹ̀ ló ń gbé mi ró. Bàbá kan tó dára jùlọ ni. Bàbá kan tó ju igba àmọ́ igba bàbá lọ mọ̀ ní èmi ní bàbá kan o. Gbogbo ayé ẹ gbọ́, mo ní bàbá kan. Ọ̀run àtayé ẹ gbọ́, mo ní bàbá kan. Jésù Olúwa lórúkọ rẹ̀. Ọlọ́run jẹ́ Jèhófà lórúkọ rẹ̀. Ọlọ́run ẹ̀mí mímọ́ lórúkọ rẹ̀. Òun lẹni tá ń pè ní mẹ́ta lọ́kan. Òun lọ́lọ́run tó ní gbogbo ògo pátá. Òun lọ́lọ́run tí kì í pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni. Òun lọ́lọ́run tí kì í fìyìn rẹ̀ ṣeré gbígbẹ. Òun lọ́lọ́run agbanilágbàtàn. Òun lọ́lọ́run olùdániláre. Òun láláàánú olóore ọ̀fẹ́ jùlọ. Mo ní bàbá rere. Òun ló fi mí lọ́kàn balẹ̀ lójoojúmọ́. Òun ló ṣayé mi lógo ọ̀tun lójoojúmọ́. Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wò Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tí ń yọ ọmọ rẹ̀ lọ́fìn ayé. Ẹ wá wo Olùgbàlà tó ṣayé mi di rere. Gbogbo ayé, ẹ wá wò Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tí ń yọ ọmọ rẹ̀ lọ́fìn ayé. Ẹ wá Olùgbàlà tó wá. Ẹ wá wò gbogbo ènìyàn, ẹ wá wò gbogbo àgbáyé, ẹ wá wò gbogbo ènìyàn pátá àti láyé àti lọ́run. Ẹ wá wo Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tó dá mi láre nígbà gbogbo. Wá Olùgbàlà tó ṣe mí lógo tó ga jùlọ. Ẹ wá, ẹ wá wò, wá Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tí ń yọ ọmọ rẹ̀ lọ́fìn ayé. Ẹ wá Olùgbàlà tó ṣayé mi di rere. Gbọ́, bàbá tó ń gbàdúrà ni mo ní. Bàbá tó ń gbàdúrà ló dá mi. Bàbá tó ń gbàdúrà ló ràn mí lọ́wọ́. Bàbá tó ń gbàdúrà ló ṣe mí lógo. Bàbá tó ń gbàdúrà ni mo ní. Bàbá tó ń gbàdúrà ló bí mi. Bàbá tó ń gbàdúrà ló ràn mí lọ́wọ́. Bàbá tó ń gbàdúrà ló ṣe mí lógo. Àní bàbá tó ń gbàdúrà lèmi ní o. Bàbá tó ń tọmọ rẹ̀ lẹ́yìn nígbà gbogbo ni mo gbójúlé o. Bàbá tó ṣe mí lógo àrà lọ́tùn lójoojúmọ́ ni. Bàbá tó ń gbàdúrà ló ṣe mí lógo. Ẹ bá mi gbé àwọn gbàdúrà ni mo ní. Bàbá tó ń gbàdúrà ló bí mi. Bàbá tó ń gbàdúrà ló tì mí lẹ́yìn. Bàbá tó ń gbàdúrà ló ṣe mí lógo. Kábíyèsí rẹ̀ Olúwa, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ̀ Olúwa, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kí ó fi mọ́lẹ̀ ṣe, ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Aṣọ bora, ó fi mọ́lẹ̀. Kí ó fi mọ́lẹ̀ ṣe, ó fi mọ́lẹ̀ ṣaṣọ. Arúgbó ọjọ́ ni àdàgbà máa pàrọ̀ òye ní o. Ọba títí láláyé ni o. Ọba lánàá lónìí lọ́la. Ọba tó gbé ohun tí wọ́n mú orí rẹ̀ ò sọ́dọ̀ kó rárá mọ́ ní o. Ọba tó jẹ́ ìbẹ̀rẹ̀ òpin àárín ohun gbogbo. Ọba tó fi ní mọ̀nàmọ́ná. Òun ló ń ṣàgbára mi lójoojúmọ́.
Ẹlẹ́dàá ọ̀run àtayé mọ̀ ni ẹ́. Ó dá ohun gbogbo nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀. Nígbà tó dá wọn tán pátápátá, ó kíyèsí wọn, ó ní dáradára ní gbogbo wọn. Ó wá padà wá dá mi ní àwòrán ara rẹ̀ o. Ìrí rẹ̀ ló tún wá dá mi. Ó wá tán síbẹ̀ o. Ó fi adé lé mi lórí. Ọ̀pá àṣẹ ló tún fi lé mi lọ́wọ́. Ó wá kó gbogbo tó dá pátápátá o. Láyé àti lọ́run sábẹ́ ẹ̀ṣọ́ mi. Ó ní kí n máa ṣàkóso wọn. Kí n máa fi wọ́n dára tó wù mí pátápátá. Ó tún wá súre fún mi pẹ̀lú agbára àtàṣẹ rẹ̀. Wípé kí n máa bí sí, kí n máa rẹ̀ sí. Nígbà tó tún yá, ó tún wò sọ̀tàn. Ó tún wá ní kò yẹ kí n dá wà o. Mo nídìí olùrànlọ́wọ́ kejì o. Ó tún dá ìrànlọ́wọ́ kejì fún mi. Ó wá tún bùkún mi ní ọ̀tún. Ó ní kí n máa gbilẹ̀, kí n máa gbòòrò sí i. Nínú ògo tó ga tó tóbi jùlọ. Òun ló pa ó yanu. Òun lọ́ba àrà ńlá. Ó pa kò sẹ́ni tó lè jí rárá. Ó jí kò sẹ́ni tó lè pa ó. Ọba tó bùkún ayé mi. Òun ló gbé mi ró nígbà gbogbo. Òun ló ń ṣàṣepé ayọ̀ láyé mi. Gbogbo oṣù kejì yìí ló ti yà sí mímọ́ fún gbogbo àwọn àyànfẹ́ Olúwa. Kábíyèsí ẹ Olúwa, ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora ayérayé. Kábíyèsí ẹ Olúwa, ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí ṣaṣọ bora o, arúgbó ọjọ́, ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Ìyìn yẹ Ọlọ́run, ọba tó ń gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run, ọba tó ń gbọ́ àdúrà. Ìyìn yẹ Ọlọ́run wa o, tó gbọ́ àdúrà wa yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ o, ayérayé bàbá o, ẹni tétí rẹ̀ kò wúwo láti gbọ́ tiwa o. Ògo yẹ alágbára jùlọ o, ẹni tọ́wọ́ rẹ̀ kò kúrú láti gbà wá nígbà kankan. Ìyìn yẹ o, Ọlọ́run onímájẹ̀mú ayọ̀, ẹni tó bùkún tó súre fún wa lọ́tùn lójoojúmọ́. Ògo yẹ ayérayé bàbá àgbà, ọba tó ṣe wá lógo, ṣé bàbá. Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà. Èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́. Ọlọ́run mi, ọba tó gbọ́ tèmi tó dá mi láre. Yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́. Ọlọ́run mi, ìwọ lọ́ba tó tún ṣohun ògo tuntun láyé mi lọ́jọ́ tòní. Ìwọ lọ́ba tó tún sọ àṣẹ àti agbára rẹ̀ kalẹ̀ lọ́tún sínú ayé ẹnì kọ̀ọ̀kan wa.
Mú tẹ̀síwájú rere bá ayé gbogbo wa pátápátá. Ó ṣé o. A gbé ọ ga, a yìn ọ́ lógo. A fọpẹ́ ìyìn ògo fún ọ. Fún gbogbo oṣù kejì tí wọ́n tún ti yà sí mímọ́ fún àwa àyànfẹ́ rẹ pátápátá o. Nínú àjò oṣù kejì yìí, ẹ̀rí rere, ayọ̀ tó lógo tó ga jù lọ yóò jẹ́ ti ẹnì kọ̀ọ̀kan wa nínú rẹ̀. Bàbá o ṣé, ọmọ o ṣé, ẹ̀mí mímọ́, a gbé ọ ga. Ògo tẹ́nikẹ́ni kò rí nínú ìran wa o. Ní tẹnì kọ̀ọ̀kan wa gẹ́gẹ́ bí àyànfẹ́ rẹ lẹ́yìn ìyìn ọjọ́ 3, ọjọ́ 7 yìí, ó ti bẹ̀rẹ̀ sí ní lílò fún wa. Àṣeyọrí ohun rere tó lógo tó ga jùlọ tẹ́nikẹ́ni kò ṣe rí nínú ìran wa. Àwa ti bẹ̀rẹ̀ sí ní ríṣẹ́ nípa agbára rẹ àti àṣẹ rẹ, àjúbà rẹ, àfògo fún ọ. Ó ṣé bàbá, ó ṣé ọmọ, a yìn ọ́ lógo. Ní gbogbo ìrìn àjò oṣù kejì yìí kárí gbogbo ọdún yìí pátápátá. Ibi tá a ṣiṣẹ́ sí, ibi tá a ṣiṣẹ́ sí, ẹnì kọ̀ọ̀kan wa a mọ̀ kórè ayọ̀ níbẹ̀. Àṣẹ àti agbára rẹ ní bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mẹ́ta lọ́kan la ṣe gbé ọ ga, la ṣe yìn ọ́ lógo. Ó ṣé Olúwa, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àtagbára rẹ̀ dà, Olúwa tún wọn dá sínú ayé mi ní àìmọye ìlọ́po. Bàbá, bẹ̀rẹ̀ láti òní lọ, ìyìn ọpẹ́ mi, àní ijó ọpẹ́ mi kó tún wá sanra ní àmọye ìlọ́po ju tàtẹ̀yìnwá lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ni mo béèrè fún. Bàbá, ọ̀yá tún wọn dá sínú ayé mi ní àmọye ìlọ́po ju gbogbo tó fi jọ́ lọ, tó gbogbo agbára tó fi jọ́ lọ́rùn rẹ̀. Àní ijó ọpẹ́ mi, ìyìn ọpẹ́ mi, àní bàbá oníwájú rẹ, ọ̀yá kó tún wá gbòòrò, kó tún wá sanra, kó tún wá mi ilẹ̀, àyè pápátá jù bẹ́ẹ̀ lọ ní orúkọ Jésù Kristi. Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àtagbára sínú ayé mi ṣe ní orúkọ Jésù Kristi. Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àtagbára sínú ayé mi ní orúkọ Jésù. Tún iná ẹ̀mí mímọ́ àtagbára sínú ayé mi. Àyè kó tún wá gbẹ̀rẹ̀ pápátá, àní láti mọ yìn ọ́, àní láti mọ gbórúkọ, àní ọpẹ́ àti ìyìn mi, ijó àti ọpẹ́ mi, ijó ọpẹ́ àti ìyìn mi níwájú rẹ sẹ́, ọ̀yá kó wá gbòòrò, kó tún wá fìdí mi rẹ̀, kó tún wá sanra jù bẹ́ẹ̀ lọ sẹ́, àyè láti àkókò lọ ní orúkọ Jésù. Bàbá, tún iná ẹ̀mí àtagbára sínú ayé mi, iná ẹ̀mí àtagbára tún wọn dá sínú ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayẹyẹ tún iná ẹ̀mí mímọ́ àtagbára dá sínú ayé mi. Ọ̀yá, gbogbo tí ṣe ilẹ̀kùn ògo, ilẹ̀kùn oore kó tó wá ṣí fún mi jù báyìí lọ. Èyí tí ó tún mú kí ẹ̀rí mi, oore ọpẹ́ mi, ìyìn ọpẹ́ mi kó tún wá mi àgbáyé ju bó ṣe mi lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún ní àkọ́tún. Olúwa tún wọn dá sínú ayé mi tí gbogbo agbára tó fi jẹ́. Olúwa tún iná ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi ní orúkọ Jésù. Àìní àmọye ìlọ́po ju gbogbo àwọn ọdún láti oṣù tó kọjá lọ. Ọ̀yá tún iná ẹ̀mí àti agbára sínú ayé mi. Ọ̀yá àìní ìrírí ayọ̀ mi, ọ̀yá kó tún wá ga, kó tún wá lógo jù báyìí lọ. Àìní ìrírí ayọ̀, ọ̀yá kó tún wá wọlé tó bá fún ju bó ṣe wọlé tó mi wá lọ. Àìní ìgbéga kó tún wá mọ̀ jẹ́ tèmi, jẹ́ tèmi ní orúkọ Jésù Kristi. Èyí tí ó mú kí ìyìn mi, àní ọpẹ́ mi, ijó ọpẹ́ mi, Olúwa kó tún wá ní gbogbo, kó tún wá fìdí mi lọ, kó tún wá mi gbogbo àgbáyé pátá ju bó ṣe gbà lọ. Bàbá, àìtó iná ẹ̀mí mímọ́ àtagbára dá sínú ayé mi. Èyí iná ẹ̀mí àtagbára mo bá tún wọn dá sínú ayé mi. Èyí iná ẹ̀mí àtagbára tún wọn dá sínú ayé mi ní àmọ́ ìlọ́po. Ó yá, ayé mi kó tó agbára bó ṣe gbà lọ. Ìtẹ̀síwájú kó tó jẹ́ báyìí bó ṣe lọ. Àní ẹ̀rí ayọ̀ mi kó tó wá lógo, kó tó wá ga bó ṣe lọ. Ìjọ ẹgbẹ́ àní ijó ọpẹ́ àti ijó ìyìn mi, oore ọpẹ́ àti oore mi níwájú rẹ̀, àní ó tó wá sàrà, ó tó gbòòrò, yóò tó mọ̀ gbogbo ẹ̀ bó ṣe gbà lọ. Bàbá, tún iná ẹ̀mí àtagbára ayé mi. Iná ẹ̀mí àtagbára mo bá tún wọn dá sínú ayé mi. Iná ẹ̀mí àtagbára mo bá tún wọn dá sínú ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayẹyẹ tún iná ẹ̀mí mímọ́ àtagbára dá sínú ayé mi. Ọ̀yá, gbogbo ilẹ̀kùn ògo, àwọn ilẹ̀kùn ṣerere, àṣírí ayọ̀, gbogbo pátá, gbogbo àwọn ọ̀run ògo, ọ̀run ìbùkún, ọ̀run ìṣeré pátá, ọ̀yá kó tún wá ṣí fún pátápátá tí wá lọ. Ilẹ̀ kó tó wà mú bìsí àtọ́ga tó lògo jọba fún mi ju tàtẹ̀yìnwá lọ.
Àní ìdásí àtọ̀run wá, ó yá kó tó àmọ́ jẹ́ ìpè mi lọ́pọ̀lọpọ̀ ju àti wá lọ. Kí ẹ̀rí rere mi, ijó ọpẹ́ mi àti ìyìn mi níwájú rẹ, ó yá kó wá bẹ̀rẹ̀ sí gbòòrò, àyè kó tó wá gbà mí ju bó ṣe gbà mí lọ, láti mọ yìn ọ́, láti mọ gbòòrò, láti mọ fún àti fún bó ṣe fún àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún, bàbá, yá tún wọn dá sínú ayé mi. Ó yá tún ẹ̀mí mímọ́ àti agbára rẹ dá sínú ayé mi ní àmọye ìlọ́po ju gbogbo àwọn orí òtún kọ. Ó yá tún ẹ̀mí àti agbára rẹ dá sínú ayé mi sẹ́. Ó yá ní gbogbo ọ̀nà, ó yá gbogbo tí ṣe lẹ̀kùn ògo, gbogbo tí ṣe lẹ̀kùn gbé àìṣe orí àti ìṣeré wá pátá, gbogbo tí ṣe ọ̀rọ̀ nǹkan ọ̀rọ̀ gbogbo ìṣeré wá pátá gbogbo, Olúwa, àìkó tó wá ṣí fún pátá gbogbo ojú pátá ju àti wá lọ. Ó yá kó sí pátá fún gbogbo ọ̀rọ̀ àti àwọn ojú tí mo jù lóko yá lọ. Ó yá ilẹ̀ kó bẹ̀rẹ̀ sí mú ìbísí àtọ́ka tó lògo já fún àti wá lọ. Àní ọ̀rọ̀, ó yá àìkó tó mọ̀ wíṣọ ẹ̀ ní ìdásí àtọ́ka kó tó mọ̀ jẹ́ ìpè wọ́n pátá ju àti wá lọ ní orúkọ Jésù Kristi. Ó yá àìjú gbogbo àtẹ̀yìnwá lọ, àìkó tó àmọ́ ṣe bó ṣe lọ, àìkó tó mọ ológo bó ṣe lọ, àìkó tó mọ táyé bó ṣe lọ, àìkó tó mọ ní àsìkò tó ga tó lògo bó ṣe lọ. Bàbá, àìní ògo tẹ́lẹ̀kẹ́ lò lónìí, kó bẹ̀rẹ̀ sí jùlọ fún gbogbo náà. Òun tẹ́lẹ̀kẹ́ lò gbé ṣe lọ, kó bẹ̀rẹ̀ sí gbé ṣe fún mi. Àṣẹ tẹ́lẹ̀kẹ́ lò ṣe lọ, kó bẹ̀rẹ̀ sí ṣe fún mi pátá ní orúkọ Jésù. Bí wàá gbá tó fi jọ́ lọ́rùn náà. Ó yá àìní àyè kó tó àmọ́ gbà mí ju bó ṣe gbà mí lọ, àìní láti mọ yìn, láti mọ gbórúkọ rẹ ga, àìní ẹ̀kọ́ tó àmọ́ gbà mí bó ṣe gbà mí lọ, àìní láti mọ yìn orúkọ, láti mọ fún àti gbórúkọ rẹ ní orúkọ Jésù. Bàbá, tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbàdà sọ ayé mi, àìní tún nẹ́ẹ̀mí àtàgbàdà mi, ìyí nẹ́ẹ̀mí àtàgbàdà mi, bàbá, tún dá sọ ayé gbogbo tó fi jọ lọ, ìyí nẹ́ẹ̀mí àtàgbàdà mi, bàbá, tún dá sọ ayé mi, bàbá tó fi jọ lọ́rùn ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbàdà sínú ayé mi. Ó yá, àì nínú rẹ ní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn ọdún tá a ṣe lè kọjá lọ. Sọ mí di àpáta ìdìgbòlù, iná àtàrà jó lè run, láti mọ kọlù, láti mọ lòlò, láti mọ jóru tí ó tó èké tó bá kọlù mi àbí ohunkóhun kan tí ṣe tèmi, ìyá kọ́ mọ fọ́ tuntun láì ní àtúnṣe ayé mi kó àmọ́ gbòòrò nínú ṣíṣe rere, nínú rògbòlò iṣẹ́ ìránṣẹ́ ọjọ́ mi, ya kó tó àmọ́ fọ́ níbi ga níbi ògo tó ga tó tóbi jùlọ. Àgbórúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ̀tun agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún ayé rẹ, bàbá, tún wọn dá sínú ayé mi sẹ́. Àkọ̀tun agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ni mo béèrè fún ayé rẹ, bàbá, tún wọn dá sínú ayé mi. Àìní àmọ́ yọ gbogbo àwọn olóòtú mi, tún wọn dá sínú ayé mi. Ọ̀yà nínú rẹ, àtúbọ̀ sọ mi di àpáta ti gbòòlò, èyí ní àtàjọ lọ́rọ̀, àìní àpáta ti gbòòlò, èyí ní àtàjọ pátá ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Àìní láti mọ kọlù, àìní láti mọ lòlòlò, láti mọ jòrò tòrò tòrò, èyíkéyìí tó bá kọlù mi, ẹ̀yà kọ́ mọ fọ́ tuntun náà ní àtúnṣe kankan. Àìní orúkọ Jésù Kristi, ẹ̀yà ayé mi, ẹ̀yà kó tó àmọ́ gbòòrò, kó tó mọ gbilẹ̀, àìní ṣeré, àìní rògbòlò, àìní títayọ, àṣẹ rẹ̀ kó tó àwọn jẹ́ tèmi sẹ́ ní orúkọ Jésù Kristi. Bàbá, tó dẹ́bi bàtà gbẹ́dá tó ayé mi sẹ́. Ẹ̀yà àìní orúkọ Jésù, àìní rẹ̀ kó tó sọ mi di àpáta ti gbòòrò, èyí dàtàgbà àtàjọ ojú rẹ̀ kọ́ta láti mọ kọlù, láti mọ jòrò tòrò tòrò pátá. Ẹ̀yà àìní kò yóò so nǹkan tó lè dúró wájú mi, àìní láti lè dèmi lọ́dọ̀ àbí láti dàbí dúró mọ́. Bàbá, tó nẹ́ẹ̀mí bàtà gbẹ́dá sọ ayé mi sẹ́. Ẹ̀yà sọ mi di àpáta ti gbòòrò, èyí dàtàjọ lọ́dọ̀, àìní orúkọ Jésù, àìní okòó tó bá kọlù àkọ́bọ̀ tó àìní tó bá kọlù kọ́ bọ̀ lòlù kọ́ bọ̀ tó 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 àti àìní kankan sẹ́. Ẹ̀yà ayé mi kó tó àmọ́ gba ìṣeré lójú ẹ̀ lọ, ìtẹ̀síwájú kan tó tó kó tó máa jẹ́ tèmi, jẹ́ tèmi nínú ògo, àìní tayọ nínú ìṣeré rẹ̀, àìní púpọ̀ ní ìgbéga àti àtúnṣe àṣeyọrí rẹ̀ gbogbo. Bàbá, tún lẹ́yìn bàtà gbàtà ayé mi, tún lẹ́yìn bàtà gbàtà ayé mi orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún lẹ́mìí mímọ́ àtàgbàdà sínú ayé mi. Nínú rẹ̀, ẹ̀yà kí tó wá di ẹ̀rù ńlá àti jìnnìdá tí gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo àti jìnnìjì gbogbo mi. Ohunkóhun kan àbí ẹnikẹ́ni kan kò tún gbọdọ̀ sí láti jẹ́ ìyọlẹ́nu àbí ìdènà àbí ìtakò fún mi mọ́, fún ìṣerere mi àti fún ìgbéga mi, yálà nínú iṣẹ́ àbí nínú iṣẹ́ àbí nínú gbogbo ìṣe tèmi. Èyíkéyìí tó bá dánwò báyìí, ó yá kílẹ̀ kan ga jùlọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti dẹ́gbẹ́ rẹ ni mo béèrè fún ní àkọ́tún. Bàbá, tó dẹ́gbẹ́ àtàgbẹ́rẹ́ aṣọ ayé mi sẹ́, tí gbogbo tó fi jẹ́ ya tún dẹ́gbẹ́ àtàgbẹ́rẹ́ aṣọ ayé mi, tí gbogbo agbára tó fi jẹ́ ya tún dẹ́gbẹ́ àtàgbẹ́rẹ́ aṣọ ayé mi ní orúkọ Jésù Kristi. Nínú rẹ̀, àtúbọ̀ sọ mi di ẹrù ńlá àti jìjìnà pátá nínú rẹ̀, àtúbọ̀ sọ mi di ẹrù ńlá àti jìjìnà pátá nínú rẹ̀. Olúwa, àìjẹ́ pé àìlẹ́yà àti lálẹ́ àìní ohunkóhun kan àbẹ́rẹ́ àbẹ́rẹ́ kan àìní kò tún gbọdọ̀ ṣe àṣeyọrí lẹ́nu àbí ohunkóhun kan sì tèmi lẹ́nu náà. Àìké ìtọ́ bá dánwò tí àìní orúkọ Jésù Kristi, ilẹ̀ àìkọ́ bẹ̀rẹ̀ sí ga jùlọ, àìní kọ́ bẹ̀rẹ̀ sí ga jùlọ, ẹni yòówù kó wù kó jẹ nípa ìmọ̀ àti ìtẹ́ra, àìlẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ní ga jùlọ. Bàbá, sọ mi di ẹrù ńlá àti jìjìnà nínú rẹ̀, sọ mi di ẹrù ńlá àti jìjìnà nínú rẹ̀ pátápátá. Àìlẹ́yà àti lálẹ́ àìní ẹnikẹ́ni àbí ohunkóhun kan àìní kò tún gbọdọ̀ ṣe láti bẹ̀rẹ̀ tó yọ̀rọ̀ àbí ní àbí tiwa àbí ní àbí táwọn fún mi mọ́. Àìní láti mọ gbìyànjú nínú ògo, láti mọ gbìyànjú nínú ìṣeré rẹ̀. Èyíkéyìí tó bá dánwò tí àní ilẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ga jùlọ nípa ìmọ̀ àti ìtẹ́ra rẹ̀, ilẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ga jùlọ nípa ìfowó ara iṣẹ́ rẹ̀, ilẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ga jùlọ. Bàbá, tán nẹ́ẹ̀mí mi bàtà gbẹ́rẹ́ aṣọ ayé mi, ìyá tó nẹ́ẹ̀mí bàtà gbẹ́rẹ́ aṣọ, sọ mi di ẹrù ńlá àti jìnnà pátá nínú rẹ̀, àti gbogbo àwọn yóò tó ti kọjá, sọ mi di ẹrù ńlá àti jìnnà pátá nínú rẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run tó ń lẹ́mìí mímọ́ àtagbára dá sínú ayé mi, gbogbo tí ń ṣe ògo mi, ẹ̀tọ́ mi, ìpè mi rẹ̀ pátá, ibi gbogbo tó kù sí kọ́bẹ̀ sí ti gbé àfipátá, àní gbogbo tí ẹ̀tọ́ mi kọ́bẹ̀ sí wọlé tọ̀ mi láì múlẹ̀ àkàkà nípa ọ̀pọ̀lọpọ̀ àánú àti ìrọ̀fẹ́ rẹ tó ga tó tóbi jùlọ. Yà tó lẹ́mìí mímọ́ àtagbára dá sínú ayé mi. Àdúrà rẹ̀ dọ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Èyí lẹ́mìí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún bàbá. Yà tún wọn dá sínú ayé mi, tí gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni àti gbogbo apá tó fi jẹ́, tí gbogbo tó fi jẹ́ bàbá, tún lẹ́mìí mímọ́ àti agbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Ọ̀yà àìní gbogbo tí ṣe nǹkan mi, gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, àgbò tí ṣe pé mi, èmi kì í tó ṣe àkójú bá fapá tẹ̀lé tẹ̀lé àìláì kò síbi kankan, ẹ̀yà gbogbo àkójú bá fapá tẹ̀lé tẹ̀lé, gbogbo tó lè bá jẹ́ ìdíwọ́ ìjìnlẹ̀ gbogbo pátá, àìgbogbo tó lè bá jẹ́ ọ̀yà kó bí náà dàgbẹ́ ní orúkọ Jésù. Àtọ́ lẹ́mìí mímọ́ àtàgbẹ́rẹ́ sínú ayé mi sẹ́ ní orúkọ Jésù. Gbogbo tí ṣe ọkọ mi, ẹ̀tọ́ mi, ẹ̀pẹ́ mi lè pátá, àìláì kò síbi kankan tẹ̀lé ìgbà kójú bá pátá nínú ayọ̀, àlàáfíà àtẹ̀mí àti ìtura kó sì mọ̀ jí lófin pátá, àyè pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìgbéga ìṣòro kò yẹ kó bẹ̀ jí lófin pátá, kí gbogbo ògo àti ọ̀rọ̀ sì mọ̀ jẹ́ pátá. Bàbá, tó lẹ́mìí mímọ́ àtàgbẹ́rẹ́ sínú ayé mi, ẹ̀yà tó lẹ́mìí àtàgbẹ́rẹ́ sínú ayé mi, àìní gbogbo tí ṣe ẹ̀tọ́ mi yà kó bẹ̀ sí padà àwọn tó mi báyìí, àìkẹ́ kó bẹ̀ sí dàgbò lọ́kọ̀, àìní gbogbo tí ògo mi yà kó bẹ̀ sí gbà fún wa, kó sì mọ̀ jí lófin nípa agbára àṣẹ rẹ̀ láì mú ní àkàdá, àìní gbogbo tó lè mọ jẹ́ ìjọba àtẹ̀tẹ̀ yà kó gbiná dàpátá ní gbogbo ọjọ́ ìbí yà kébè mọ pọ̀ sí kí mọ́ta ṣe àìdúdú rògbò nínú ṣe rere èyí tí ọ̀ṣẹlẹ̀ ìtẹ́jọ́ gbọ́ tó jòrò tẹ́jú òrò ní orúkọ Jésù. Bàbá, tún lẹ́mìí àtàgbẹ́rẹ́ sínú ayé mi lórúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ayérayé, tó ń lẹ́mìí mímọ́ àtàgbára dá sínú ayé mi. Ìkórè ayọ̀ tó ga tóbi jù ọtọ́ nígbà yà kọ́ bẹ̀rẹ̀ sí di kíkó fún mi ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tọ̀ agbára àti náà ìmọ̀ ìmọ̀ fún Olúwa, tún wọn dá sínú ayé mi. Ìyá tún lẹ́mìí mímọ́ àtàgbára dá sínú ayé mi lọ́pọ̀lọpọ̀, àìní tún lẹ́mìí àtàgbára dá sínú ayé mi ní àmọye ìlọ́po ju gbogbo àwọn olóòtú tó kọjá lọ sẹ́ ní orúkọ Jésù Kristi. Ìyá ìkórè ayọ̀ ìtọ́ga tó tóbi jọ tẹ́lẹ̀ pé tó lè mọ̀ ìtọ́gbọ̀pọ̀ bùkún ògo ọlẹ́tọ̀ àti ìbẹ̀tà agbára rẹ̀, ìtọ́gbọ̀pọ̀ ìṣelógo àtọ́lẹ́dàlá rẹ̀, àìní tí ọgbẹ́ tó jó òrìtẹ́ ní òrùlé ó bàbá ní orúkọ yọ kọ́bẹ̀ sí kó fún bàbá àkọ́bẹ̀ sí kó fún bàbá àìtọ́ bẹ̀ jẹ́ ìkùnrin sí láti gbà ìjẹ́ pé àìní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wò kò rí sẹ́, àìní gbogbo ọ̀nà láì mú ní akadá láì tí ìdààmú àti ìfòró kankan, ògo tẹ́nikẹ́ni òdúró nínú mi, àìní ó bẹ̀rẹ̀ sí dílò fún báyìí, òòrè tẹ́nikẹ́ni ògbé ṣe nínú mi, àìní ó bẹ̀rẹ̀ sí gbé ṣe fún àṣẹ tẹ́nikẹ́ni òṣè náà ó bẹ̀rẹ̀ sí ṣe fún mi ní ọ̀pọ̀lọpọ̀ ní àtàṣẹ́kù pẹ̀lú ayọ̀, àlàáfíà àti gbígbà tuntun pẹ̀lú agbára tó fi jọ lọ́rùn. Àì gbogbo tó jẹ́ ègún ẹgbẹ́ àti bẹ́ẹ̀ gbogbo àti ó jẹ́ alára lórí ẹ̀mẹ́ àti gbogbo ṣe tèmi. Bàbá, tó ń dẹ̀mí mímọ́ àtàgbàdà tó ayé mi, ìyá tó ń dẹ̀mí àtàgbàdà tó ayé mi, ìkórè lọ́pọ̀lọpọ̀ tó ká tó yọ tó lè gbé àkọ́bẹ̀ sí kó fún gbogbo náà fákẹ́bẹ̀ sí kó báyìí gbogbo náà tí wọ́n bá ti fi Ọlọ́run àkẹ́bẹ̀ sí gbogbo nínú ògùn àti agbára nígbà gbogbo àìkí àmọye gbà àwọn Ọlọ́run báyìí àkóso mẹ́ta nínú ẹ̀ ayé wọn kó sọ̀rọ̀ báyìí. Bàbá, tó ń dẹ̀mí àtàgbàdà ayé mi, ìyá tó ń dẹ̀mí àtàgbàdà ayé mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ̀kan péré ní láti gbàdúrà yẹn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, súre sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, súre sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi bí mo ti ń tẹ̀síwájú nínú ìrìn àjò ayé mi, bẹ̀rẹ̀ láti ní oṣù kejì lọ. Ó yá, jẹ́ kí n máa rí ọ níwájú mi, jẹ́ kí n máa rí títóbi àtagbára rẹ nínú gbogbo tí wọ́n máa ṣe. Yẹn ni pé máa ń jẹ́ aṣíwájú, máa ń jẹ́ àkànyìn mi ní gbogbo ọ̀nà nínú gbogbo tí wọ́n bá ṣe. Ọwọ́ agbára tí wọ́n yà lọ ẹ̀, jẹ́ kí n mọ kíkọ́ mọ́ fara hàn sí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo béèrè fún ìre àti àṣẹ àtagbára rẹ ní àkọ́tún ayé mi ní ọ̀tún. Bàbá, ní orúkọ Jésù, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Àyítorí májẹ̀mú rẹ ni àyí tí o ti bá Abraham dá, Isaac, Jacob dá ni, nítorí májẹ̀mú rẹ ni èyí tí o fi gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ ni. Olúwa, rántí pé ọ̀rọ̀ ni pé èrò àlàáfíà ni mo ní sáwọn àyànfẹ́, kì í ṣe fún ibi. Ó Olúwa, bá bọ́ bẹ́ẹ̀ mi mímọ́, rántí pé wọ ọ̀rọ̀ rẹ ni pé àní májẹ̀mú rẹ sì ni pé ìwọ dá àwọn àyànfẹ́ togotogo ni, kì í ṣe fún àti fún ìṣe ní orúkọ Jésù Kristi. Ó yá, súre sọ̀rọ̀ àti agbára sínú ayé mi, ó yá, súre sọ̀rọ̀ àti agbára sínú ayé mi, ó yá, ju àwọn ọdún òkú tó ayé mi, ó yá, kó bẹ̀rẹ̀ sí fọ ní ògo tó ga jùlọ ayé mi, kó bẹ̀rẹ̀ sí gbẹ nínú rere, àní àṣẹ tó ga jù kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi, ògo tẹ́nikẹ́ni òrí lórí, òrè tẹ́nikẹ́ni òṣèré, àní àṣẹ tẹ́nikẹ́ni òṣèré, ìtọ́ka tó níbẹ̀ tí òdẹ́gbẹ́ tó ní tí wọ́n tó dáka wé ni ọlọ́ọ̀ ẹ̀yà fún èmi. Àyíkọ̀ bẹ̀rẹ̀ sí gbà mí láti mọ ológun yẹn lọ báyìí, àyíkọ̀ bẹ̀rẹ̀ sí gbà mí láti mọ ṣeré báyìí, àyíkọ̀ bẹ̀rẹ̀ sí kó láti mọ ṣàṣọrẹ báyìí ní gbogbo ọ̀nà. Àyíkọ̀ bá ti bẹ̀rẹ̀ ògo ayé mi ọkọ̀ bọ̀ bí ọkọ̀ sì mọ̀ yọ tuntun lójoojúmọ́ tí wọ́n bá tó fi jọ lọ. Àìní gbogbo ọ̀nà àìkébè tó mọ pọ̀ sí ní àkọ́tọ̀ agbára tí lẹ́gbàá tí mi ṣẹlẹ̀ ṣẹlẹ̀ àì láti mọ ṣeré, láti mọ tẹ, láti mọ lẹ́gẹ̀ẹ́sà èyí tí wọ́n gbowó yà kó jà wá sí ojú ọ̀nà mi sẹ́. Ọlọ́run bàbá, ní orúkọ Jésù, súre sọ̀rọ̀ àtàgbára sọ ayé mi, ńlá súre sọ̀rọ̀ àtàgbára sọ ayé mi. Àìrántí ire àti báyìí jọ̀bọ̀lẹ́ àti fìdí rẹ̀ múlẹ̀ nípa yàn ire àti àlọ́ ọmọ tòmílẹ̀ ọjọ́ gbogbo ó bẹ́ẹ̀ ni aago.
Yóò mọ pápá tó pé wọ́n ti rò lé mi lórí àyè kì yóò ṣe ní àbíjú ọkàn fún mi tó pé àyè sí pé àwọn tẹ̀sán àyè mi náà kò sáì tẹ́tẹ́ mi yẹ sílẹ̀ níwájú mi. Bẹ́ẹ̀ ni àyè wọ̀ lọ́sọ̀ àkùtẹ̀ mi kí ó ṣàlẹ̀ ó yá orí àyè gbogbo ní àyè tó ṣe wọ́n yà kọ́ bẹ̀ sí kí bẹ̀ sí ní wọn báyìí. Orí àyè gbogbo tó ka tó lógo jùlọ ní àyè tó ṣe wọ́n yà lọ́dún kọ́ ọ̀kọ́ kí bẹ̀ sí ní wọn báyìí. Ó yá kógo yóò sì mọ̀ jẹ́jẹ́ ní gbogbo ọjọ́ ayé mi. Ó yá àní ire àti àánú ó yá kọ́ mọ pẹ̀lú mi nígbà gbogbo. Ó yá kọ́ máa ní gbogbo tí máa ṣe àánú tó ga tó gbogbo ni mo béèrè fún. Bàbá súre sọ̀rọ̀ àti agbára sọ ayé mi, súre àìsọ̀rọ̀ àti agbára sọ ayé mi, nítorí náà bá ti lógo rẹ ni o. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìjọba rẹ làwa ń fẹ́ ju ìwòye àti ìfojúsùn wa lọ àti ju tí a tẹ̀yìn wa lọ. Wá túbọ̀ sọ agbára àṣẹ àtijọba rẹ kalẹ̀ láti mọ kọ́ wa, láti mọ tẹ̀ mọ darí wa, láti mọ bá wa rí gbogbo ìrìn àjò wa gbogbo. Má sì fi àṣẹ rẹ nìkankan àti àwa táwa bí ní àtàntí ọ̀bọ àti wọn wọ àdúrà rẹ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayé rẹ ibà bọ́ mẹ́rin mímọ́, ìjọba rẹ làwa fẹ́, àìníjọba làwa béèrè fún tí gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run rẹ. Ọlọ́run tún tí àtẹ̀yìn wá lọ, àìní àmọ́ ìlọ́pọ̀ bá fìdí ìjọba rẹ múlẹ̀ yóò sì lọ. Àìjẹ́ kí iná àgbà ìsìn ẹ̀mọ́ rẹ kó tó bọ̀ ju pátápátá ìtagbára tagbára tàṣẹ àì lórí pẹ́pẹ́ àìpéjọpọ̀ àì ní orúkọ Jésù Kristi. Àti àwa táwa nígbà tí wọ́n gbọ́ àti wọ́n wà, ayé wa kó tó bọ̀ gba ìyanu bó ṣe gba ìyanu lọ, wá tó bọ̀ kọ́ wa bó ṣe kọ́ wa, wá tó bọ̀ tọ́ àti bó ṣe tọ́ wa lọ, wá tó bọ̀ dá bó ṣe tọ́ ya wa lọ, wá tó bọ̀ dá bó ṣe tọ́ wa, wá tó bọ̀ súrò kó tó bọ̀ bùkún ayé bó ṣe bùkún ayé lọ, wá tó bọ̀ sọ̀rọ̀ àti agbára sọ̀rọ̀ ọwọ́ tó agbára tó bọ̀ fi gbé wa, wá tó bọ̀ fi gbé wa bó ṣe gbé wa lọ. Àìní ẹni kọ̀ọ̀kan wa, àyíká tó bọ̀ gba ìyanu tó ká tó lógo jùlọ, àyíká ẹni kọ̀ọ̀kan wa kọ́ gba ipa ẹ̀kọ́ bàtà, àìní àwọn tó dá fún ẹ̀yà kó tó bọ̀ dá fún ọ lọ, àwọn tó yẹ ẹ̀yà kí ìjà kọ́ gba ipa ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí dá fún àwọn ọ̀nà Olúwa ìyanu ayọ̀ tó kún bẹ̀rẹ̀ tó ká tó lógo jùlọ, ẹ̀yà àkọ́bẹ̀rẹ̀ inú ayé ẹni kọ̀ọ̀kan bá bàbá tó bọ̀ sọ àti agbára kalẹ̀ àti ìjọba ẹ̀ka tó tàṣíwá lọ, ẹ̀yà kógo yóò sì máa jẹ́ tirẹ̀. Wọ́n ṣe fi àṣẹ ìdáwà nìkan nígbà àkọ́kọ́, àyà tó tẹ̀síwájú pẹ̀lú bí tẹ̀síwájú lọ, kógo yóò sì máa jẹ́ tirẹ̀. Oṣù tó pé tirẹ̀ ògo ní forúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, gbogbo ògo àti ìyìn ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ fún gbogbo rere ayọ̀ ògo tí wọ́n tún ti ṣe ní ayé mi ní àkótó, èyí tí wọ́n tún tẹ̀síwájú pẹ̀lú agbára láti máa ṣe ní gbogbo ìrìn àjò oṣù yìí àti ní gbogbo ìrìn àjò ọdún àti ní gbogbo ọjọ́ ayé padà gbogbo. Àdúrà pẹ̀rẹ̀dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ògo, ògo, ìyìn, ọpẹ́ àti ọlá ní forúkọ rẹ. Ọlọ́run ayérayé atóbi jùlọ, bàbá, ọmọ, ẹ̀mí mẹ́ta lọ́kan, fún ìṣẹ̀lẹ̀ lọ́kan àyíntẹ́ ń ṣàṣìpá inú ayé mi, ìfúntẹ́ gba gbogbo ògo, tẹ́ gba gbogbo èèyàn, ògo ní forúkọ rẹ, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́ mẹ́ta lọ́kan, gba ọpẹ́ àti èèyàn. Àìnínú ìyẹn ọjọ́ 2 tó parí oṣù, àìnínú ọjọ́ 3 èyí tó bẹ̀rẹ̀ oṣù, àìnínú ọ̀sẹ̀ tó àṣírí ọ̀sẹ̀ yìí, pàápàá jùlọ fún àṣìpẹ́ tó ga tó lògùn tẹ̀ tún ṣe inú ayé nìkọ̀ọ̀kan wa ní ọjọ́ tòní. Ìjẹ́pẹ́ tí ó tẹ̀síwájú gbogbo agbára ayé àyè láti mọ mú ẹnì kọ̀ọ̀kan agbòrò nínú ògo, nínú ṣeré nínú látọ̀ àwùjọ. Ìjọba ẹnì kọ̀ọ̀kan tún tẹ́ dájú kò tẹ́ di lọ́wọ́ láti mọ̀ sí, láti mọ̀ láti mọ̀ gbélé ọmọ ẹ̀rí àtọ́ka tó gbòòrò kó àtàmọ̀jẹ. Ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, títí ayé lámọ̀ ìlàmọ̀ gbórúkọ rẹ. Òṣì ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, àìmọ̀ ìbàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn, ìní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah, hallelujah, hallelujah. Ògo, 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 ìyìn, ìyìn, ìyìn sí Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mẹ́ta nínú ọ̀kan, aláṣepé ohun gbogbo, fún tóbi agbára rẹ̀ àti ìjẹ́rìí wà láyé rẹ̀ nínú ìyẹn ọjọ́ 2 èyí tó parí oṣù, nínú ìyẹn ọjọ́ 3 èyí tó tún bẹ̀rẹ̀ oṣù, èyí tó mèmí àti ẹ̀yin ṣàṣírí ayọ̀, tó sì jẹ́rìí wà láyé àtàgbára, èyí tó tún máa jẹ́rìí síwájú àsíwájú lọ nípa títóbi àtàgbára inú ayé wa ní rere. Ìjẹ́ pé gbogbo rẹ̀ àjọ oṣù yìí àti gbogbo rẹ̀ àjọ ọdún àti gbogbo rẹ̀ àjọ ayé wa gbogbo pátá, ìgbéga ayọ̀ àtàlàfẹ́ yóò máa jẹ́ tiwa nígbà gbogbo nínú rẹ̀, nípa agbára àti oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ àti ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí i, mo kí wa kú oríire fún àwọn ìyìn ọjọ́ 2 tó parí oṣù àti ọjọ́ 3 tó parí tó bẹ̀rẹ̀ oṣù náà pẹ̀lú. Mo wá tún kí wa kú oríire fún gbogbo oríire ayọ̀ ògo tọ́lọ́run ti ṣe inú ayé kọ̀ọ̀kan wa, èyí tó ti tẹ̀síwájú láti máa ṣe inú ayé wa. Ayé wa kò ní wáyé rárá. Ní ojoojúmọ́, a tún máa pọ̀ sí ní ògo nínú ìbùkún náà láti wá tóbi Ọlọ́run alààyè ni ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìyẹn ẹ̀ bẹ́ẹ̀ tí pé Ọlọ́run sì tún tẹ̀síwájú pẹ̀lú wa nínú ìrìn àjò ayé wa nípa àdúrà ojúmọ́ ní gbogbo ìgbà. So nínú ìyìn yìí, yòókù tún di ẹ̀ẹ̀kan nínú láàárín oṣù, ìyẹn 15 oṣù tá tún pàdé. Kó tó dìgbà yẹn, ní orúkọ Jésù Kristi, àtẹ̀yin àti èmi, ayé wa yóò ti gba ìyanu tí kò ṣe ròyìn tán, tí kò lákàwé, tí kò lẹ́gbẹ́, pẹ̀lú ògo tó ga tó tóbi jùlọ. Ìjẹ́ pé yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ní igun mẹ́rin àgbáláyé. Bẹ́ẹ̀ ni ó rí, kò sì yí padà nígbà tí gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìjọba ọ̀run, ìjọba ọ̀run, ìjọba ọ̀run lèrè onígbàgbọ́. Má jẹ́ ṣìnà, má jẹ́ kùnà, má jẹ́ dẹni ìtanù níkẹyìn. Bàbá, fàánú mú mi délé.
Èyí ló yẹ kó wà lẹ́nu, èyí ló yẹ kó mọ wà lọ́kàn rẹ nígbà gbogbo, èyí ló yẹ kó mọ tẹnu rẹ jáde nígbà gbogbo. Ọlọ́run, fi àánú mú mi délé, má jẹ́ kùnà, má jẹ́ pàdánù, má jẹ́ kí n dẹni ìtanù. Ó yá, fi àánú mú mi délé ìjọba ọ̀run, ìjọba ọ̀run. So ohun tí à ń sọ fún wa ni wípé kí ni Ọlọ́run rán èmi àti ẹ létí lójoojúmọ́, ká máa kíyèsí ayé wa, ká máa kíyèsí gbogbo tá a bá ṣe, kí Sátánì àti ìjọba òkùnkùn kó má bàa ní pàtàgbára láti lè rẹ́ wa lẹ́pa, láti sọ wá dẹni ìtanù níkẹyìn. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, agbára, okun, ẹ̀mí mímọ́, ìmísí, ọgbọ́n àti ìmọ̀ àti òye tá a nílò, oore ọ̀fẹ́ àtàánú tó ga jùlọ láti má lè ṣe ìjọba ọ̀run, Ọlọ́run bàbá ìmọ̀, ó yọ̀ǹda rẹ̀ fún wa. Gbogbo ògo sì jẹ́ tọlọ́run láé àti láéláé ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọhùn nínú ògo lábẹ́ bó ti wù kó rí. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọhùn nínú ògo ní gbogbo ọ̀nà o. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láéláé ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, apanupọ̀ àtàwa tí a wà níbí àti gbogbo àti wọn gbogbo àti wọn wà, a sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn. Olúwa gba ọpẹ́ àti ìyìn. Olúwa gba ọpẹ́ àti ìyìn. Ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ. Títí láwọn ọmọ ènìyàn láti mọ gbórúkọ rẹ ga fún dídára ẹ sí wa lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó bùkún wa, ó súre fún wa, ó ṣe wá lógo. Bá a sì ń tẹ̀síwájú nínú ìrìn àjò ọ̀sẹ̀ yìí lọ́pọ̀lọpọ̀, a bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀. Ọ̀yá, ká mọ kórè ayọ̀, ká mọ pọ̀ ní ìbùkún, ká mọ pọ̀ ní ìgbéga, ká mọ pọ̀ ní ìṣerere. Ìdíwọ́ ìdènà ìdádúró kò tún sí fún wa láti mọ ṣe rere mọ́, láti mọ rógòlò, láti mọ tayọ, láti mọ dàlábùkún fún. Bẹ́ẹ̀ ni orí kò sì yí padà, gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè. Ìjọba ọ̀run, oore ọ̀fẹ́, àánú àti ojú rẹ̀ àti ìrànlọ́wọ́ ọ̀run láti lè fi ìjọba ọ̀run ṣe, láti má ṣe dẹni ìtanù. Ọ̀yá, àìní kankan wá rí tiẹ̀ gbà báyìí. Ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú àní kan wá bẹ̀rẹ̀ sí ní rí lò. Oore tẹ́nikẹ́ni ò ṣe nínú wa, ẹnìkan wá bẹ̀rẹ̀ sí ní rí gbé ṣe báyìí. Àṣẹ tẹ́nikẹ́ni ò ṣe nínú ìran wa, àní kan wá bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí báyìí. Ìgbéga tí ò ṣẹlẹ̀ sí nínú ìran kankan wa, àní ó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ láyé kankan wa báyìí. Bẹ́ẹ̀ ni àníṣe títí láéláé nínú ayọ̀, àlàáfíà àtẹ̀mí gígùn láti mọ jẹ ìgbádùn yẹn, láti mọ ṣe rere, láti mọ rógo yẹn, a sì mọ ní ẹ̀rí àtológo tó ga jù lójoojúmọ́ nígbà tí gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè láé àti láéláé ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje, ògo méje àti Hosanna méje. Hallelujah, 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 hallelujah. Ògo, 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 ògo. Hosanna, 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 Hosanna. Ògo, ògo fún lókè ọ̀run.
Amen. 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 Amen.